Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Agbẹ́yìnga Ọlọ́run àánú Jésù Olùgbàlà, ẹ̀ṣẹ̀ gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ fún wa ní wákàtí, ìtorí oore ọ̀fẹ́ la rí gbà láti tún wà níwájú yín ní ọ̀sán gangan lé ní Wednesday. Ní ọ̀sẹ̀ tó kọjá, àṣetì ọ̀sẹ̀ tó kọjá, ẹ mú wa rí ọ̀sẹ̀ yẹn, ẹ àlájá bí Sátánì ṣe gbógun tó. Jésù, ẹ̀ ṣe ẹ̀gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ pẹ̀yìn Ọlọ́run gba gbogbo ògo pátápátá, pàápàá lórí ìgbéyàwó tá a fi síwájú ẹ̀yìn Ọlọ́run, Kristi àti Jumasi ọkọ ẹ̀. A dúpẹ́ pé a gbàdúrà, gbogbo abiyamọ ayé, àwọn tó ń láàánú, àwọn tó ń ní àánú lórí ọmọ, àwọn tó fẹ́ jèrè lórí ọmọ, everybody dìde. Àwọn tó gbàdúrà 12 o'clock o àṣálẹ́ yẹn, mo gbàdúrà gbogbo yín lórúkọ Jésù, àwọn ọmọ yín ò ní kàgbákò. Mo gbàdúrà gbogbo nǹkan tẹ̀yin abiyamọ fẹ́ tó jẹ́ bí point of contact, gbogbo nǹkan tí ẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe lórí àwọn ọmọ yín ọkùnrin, Ọlọ́run á ṣe fún yín. Èyí tẹ́ ẹ fẹ́ kó ṣe lórí obìnrin, Ọlọ́run á ṣe é. À ń lọ nínú àdúrà yìí, Ọlọ́run ẹ máa bá wa lọ. Adúpẹ́pẹ́ yẹn, Ọlọ́run ò fi wá sílẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ̀mí mọ́, ẹ máa bá wa lọ. Mo wá gbàdúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo ní mo rí ẹnu mi wọnú bú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo dúró lórí Kristi àpáta ayérayé, mo fi ẹ̀yìn mi ti àgbélébùú. Gbogbo ẹnikẹ́ni tá ò rán níṣẹ́, gbogbo àwọn alágàbàgebè, gbogbo àwọn ìkà ẹ̀dá, gbogbo ẹnikẹ́ni tó lè disrupt program yìí, lórúkọ Jésù, ẹ̀mí wọn, ó yẹ gbé wọn dè. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́, ẹ gbé wọn dè. Omi ara àti ẹ̀jẹ̀ ara wọn, ẹ̀mí mọ́, ẹ fi dè wọ́n. A wá láti wá ṣe ti àwọn ọmọ wa ní, a wá láti wá kojú ìdílé wa ní fún àánú, a wá láti wá lórí iṣẹ́ wa fún àánú. Tí a bá rí ẹnikẹ́ni ní ibikíbi èyí tó dúró láti da program irú, àbẹ́ èyí tó dúró láti lè sọ pé òun ní agbára kan, mo pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, irú àwọn ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, Olúwa, ó yẹ gbéṣẹ́ burúkú lé wọn lọ́wọ́. Ọlọ́run, ẹ gbàgbára lọ́wọ́ wọn, má jẹ́ orí tiwa ṣe. À ń lọ nínú àdúrà yìí, Olúwa, ẹ máa bá wa lọ. Ohun tá a fẹ́ gangan, Ọlọ́run, ẹ ṣe fún wa. Èyí tá ò fẹ́, Ọlọ́run, má ṣe é. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ. Praise the Lord, praise the Lord, praise the living Jesus. Kìíní yẹn ó hàn bóyá o máa lọ kán. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, tó bá ti wò mí lórí Facebook, tó o bá rí mi, join lórí TikTok. Tó o bá rí mi lórí TikTok, join lórí Facebook. Tó o bá ti rí mi anywhere, lọ sórí Instagram. Tó o bá rí, lọ sórí YouTube. Kò sí bí Sátánì ṣe lè wọ́n ṣe lè lágbára tó, wọ́n ò lè lágbára lórí gbogbo page, lórí gbogbo social media handle yẹn. Jésù Olúwa wa. Mo ti sọ, tá a bá fẹ́ ṣe prayer yìí, ẹ̀yin tẹ́ bá wà bí ọkùnrin àbóbìnrin, ẹ máa wọ aṣọ tó bá ní touch of black, aṣọ tó bá ní touch of black. Make sure you get your family pictures, your family pictures. Like, see what I have done to my own family. Gbogbo àwọn tó bá rí pé ó ń so ẹ́ ká, this time around, mo fẹ́ máa tán pictures yìí ṣe, torí àwọn kan tó jẹ́ pé mo tún nídìí àti add wọn tí wọ́n ti wà tó wà tó hàn síbi tá a gbé wà yìí. Mo nídìí àti add àwọn ẹlòmíì mọ́ wọn. Tó o bá rí àwọn the loved ones, make sure put your family, bàbá àti ìyá. Bó bá jẹ́ bàbá ò sí àbíyá àbíyá ni ò sí, ẹ fi ẹni tó jó lórí ilé yẹn fi sáàrin. Ẹ wá fi àwọn ọmọ yín yẹn bọ́n ṣe dàgbà sí, ẹ gbé wọn yíká. Tẹ bá gbé wọn yíká, ẹ tún lo family pictures wọn. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ laminate ẹ. Reason tí mo fẹ́ kẹ́ máa laminate ẹ ni pé torí tẹ bá lo omi, tẹ bá wọ́n omi lé wọn lórí, Tẹ́ ẹ bá ṣe blood of Jesus fúnra yín, gbogbo kinní yẹn kò ní lè bàjẹ́. Tẹ́ bá dẹ̀ lo anointing oil, kò ní bàjẹ́. Lórúkọ Jésù, ojú òní tì yín. Ẹ̀yin abiyamọ, ẹ mú ọ̀já. Ṣé ẹ rí ọ̀já abiyamọ lélẹ̀? In Yorùbá, ọ̀já làwa ń lò. Ọ̀já la fi ń pọ́n àwọn ọmọ wa. Àwọn ọmọ wa ò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn wa. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí èmi àti yín. Let's start from our praises. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Mo ṣe bá torí pé ẹ ń gbọ́ àdúrà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́. Ó yẹ sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣeun. Yọ gbogbo jewelry ẹ, ẹ lo gbogbo jewelry ẹ yọ. Dúpẹ́ lọ́wọ́ bàbá o, dúpẹ́ lọ́wọ́ bàbá. Mo ní o dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó yẹ sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣe. Ó yá, dúpẹ́ lọ́wọ́ bàbá o, dúpẹ́ lọ́wọ́ bàbá. Abiyamọ, dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹni fẹ́ jèrè ọmọ, gbogbo ẹni tó fẹ́ jèrè ọmọ ni, kò sẹ́ni tí ò fẹ́ jèrè ọmọ. Kò sẹ́ni tí ò fẹ́ jèrè ara ẹ̀. Kò sẹ́ni tí ò fẹ́ jèrè iṣẹ́ ẹ̀. Ó yá, dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó yẹ sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣeun. Ah, ọ̀rọ̀ mi já sí àánú. Ee, ah, ọ̀rọ̀ wa já sí àánú. Ee, ah, ọ̀rọ̀ mi já sí àánú, já sí àánú, Olúwa ṣeun. Ee, ah, ọ̀rọ̀ mi já sí àánú. Ee, ah, ọ̀rọ̀ wa já sí àánú. Ee, ah, ọ̀rọ̀ mi já sí àánú, já sí àánú, Olúwa ṣeun. Ìyanu lorúkọ rẹ̀ lórí ayé wa, ìyanu lorúkọ rẹ̀. Ẹ̀kọ́ ni ẹ̀kọ́ ni bàbá mi tó ṣe tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu, ìyanu, ìyanu lorúkọ lórí ayé mi. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ, ìyanu lorúkọ bàbá, ìyanu lorúkọ, ìyanu lorúkọ Jésù, ìyanu lorúkọ. Èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo? Kórè rẹ̀ lórí mi, èló, èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo? Kórè rẹ̀ lórí mi. Verily, verily, you are good.
Verily, verily, you are good.
Verily, verily, you are good. Jesus, you are good. Lótìtọ́, lótìtọ́ lẹ dára.
Lótìtọ́, lótìtọ́ lẹ dára.
Lótìtọ́, lótìtọ́ lẹ dára, Bàbá mi rọ́wọ́ rẹ̀ o. Kí ló ṣe? Bàbá rọ́wọ́ rẹ̀ o. Máìkì wa kejì òṣìṣẹ́. Bàbá rọ́wọ́ rẹ̀ o. Lórí ayé wa. Àrọ́wọ́. Kò fọ̀rọ̀ mi já fara, kò fọ̀rọ̀ mi já. Àbó fọ̀rọ̀ rẹ̀ já fara mi, kò fọ̀rọ̀ mi já. Olóore ni bàbá o, olóore ni bàbá tó dá. Olóore ni bàbá o, olóore ni bàbá tó dá mi. Jésù, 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 Jésù o. Ọwọ́ ẹ̀dà, ìjú ẹ̀dà, àtẹ́wọ́ ẹ̀dà. Jésù, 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 Jésù. Jésù, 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 Jésù o. Ẹ̀jẹ̀ yìí, ẹ̀jẹ̀ yìí Jésù o, Jésù o. Ẹ̀jẹ̀ pé, ẹ̀jẹ̀ pé Jésù sá Jésù. Orúkọ tó tó ń gbọ́ ò tó fèrèdè. Èyí táwọn ẹ̀gbọ́n ń gbọ́ ò tán tẹríba. Ẹ̀jẹ̀ pé, ẹ̀jẹ̀ pé Jésù o, Jésù o. Orúkọ tó tó ń gbọ́ ò tó fèrèdè. Èyí táwọn àjẹ́ ń gbọ́ ò tán tẹríba. Ẹ̀jẹ̀ pé, ẹ̀jẹ̀ pé Jésù o, Jésù. Ọkùnrin ẹ pé, obìnrin ẹ pé Jésù o, Jésù. Ọmọdé ẹ pé, àgbàgbà ẹ pé Jésù sá Jésù. Máa ṣe o, máa ṣe, bàbá máa ṣe. Kú iṣẹ́ o, kú iṣẹ́, bàbá kú iṣẹ́. Jésù, Jésù, Jésù o. Jésù, Jésù, Jésù. Ẹ bá mi pé Já Jèhófà, Já Jèhófà. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ̀yin abiyamọ tá ẹ̀ bá ní fọ́tò àwọn ọmọ yín, ẹ mú omi kẹ́ ẹ gbé sẹ́gbẹ̀ẹ́. It is very very important. Ẹ má fi ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìṣeré. Tó o bá fẹ́ ṣeré, rìn síwájú orí pláfọ́ọ̀mù yìí, ò ní forí gbógun. Bó o wá bí tó kàn wá ṣeré, ìwọ ló ní pọ́blẹ́mù ẹ. Ohun tí n bá sọ fún ẹ, ó máa ṣẹlẹ̀. Gbàgbé ẹ̀. Mo rí àwọn kan tán wọ bíbá ìtàn sọ agbáwọn egun ń ṣe yẹn. Mo ní à wọ́n ní but madam, ó dàbí kẹfẹ́ bí ìgbà tó kẹ́ pẹ́. Mo ní ẹ bẹ́ẹ̀ ni, téèyàn bá ń gbàdúrà, tó bá ń gbàwẹ̀, ó máa fẹ́ rẹ̀ ẹ́. Sátánì á gbé oríṣiríṣi wá, bó o ṣe máa máa yà ìgbẹ́ ni ó máa. Sátánì ò fẹ́ kéèyàn bọ́. Tẹ́ ẹ bá mọ nǹkan tí máa sacrifice fún yín ní every Wednesday tí mo wá ṣe prayer yìí, mo lè ṣe fún ara mi. But I have seen some women, àwọn obìnrin kan tó ti ní màá ẹ jọ, ẹ máa bá wa di kíní ìmú, ẹ bá wa ṣe lọ. Màmá àgbàlagbà kan wà ní ṣọ́ọ̀bù mi lánàá, àwọn ọmọ obìnrin méjì ló tẹ̀lé wọn. Màmá àgbàlagbà, màmá yẹn, kí n má exaggerate, màmá yẹn á ti tó bí 90 years. She was here yesterday. Màmá yẹn ní ọmọ wọn ní mọ́mì mi náà máa ń gbé picture wa dání, wọ́n máa máa ṣe prayer fún wa lórí social media yìí. My fans base lórí kíní, mo fi láti from 60 upward ni mo fi àwọn fans, àwọn tí mo fẹ́ kó tẹ̀lé mi. Mi ò fi kíní mi fún ọmọ kékeré. Ọmọ ẹni tó lọ́run bá kó yọ lókàn ní oore ọ̀fẹ́ àti rí program yìí, you understand? Bí mo ṣe ṣe set Facebook mi nìyẹn, set Instagram, set everywhere. Bí mo ṣe set ẹ nìyẹn from 60 upward. Porúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí pé o ò jẹ́ káyé fi mí ṣe pàṣán náà tọmọtọmọ, o ò jẹ́ káyé fi mí ṣe pàṣán, o ò fi àyè lẹ̀ kí n jẹ́ pàṣán fún ẹ̀dá ọmọ wo. Ẹni tí Sátánì bá fayé ẹ̀ ṣe pàṣán, ẹ mọ̀ pé it's not easy. Tán bá fi ayé ẹ̀ ṣe pàṣán, tán bá ní ẹni ẹgbàá rèé, kán mú ẹ, kán máa fi ẹ́ wipe, kán kó jẹ́wọ́ ẹgbà ayé. Ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní ẹgbà. Ọlọ́run má jẹ́ kí ẹgbà ayé bà yín tọmọtọmọ. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́, o ò jẹ́ káyé fi mí ṣe pàṣán, o ò jẹ́ kí Sátánì fi mí ṣe pàṣán, o ò sọ mí di ẹni tí ayé ń tutọ́ sí lára. Tó o bá rí àwọn tó ń tọrọ jẹ, Ẹ tó o bá rí ẹni tó ń tọrọ jẹ láàrin ìdílé, àwọn kan wá, "Ah, ẹni sùúrù, wàhálà yín ti pọ̀ jù," wọ́n máa máa lé wọn because they are nobody, kò sówó lọ́wọ́ wọn. But when you can be able to feed yourself, oh, jóúnjẹ ọ̀tá ẹ, you can do whatever you want to do on your own. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, mo dúpẹ́, èmi Elizabeth ò fi mí ṣe pàṣán, ó jẹ́ kí n tọrọ jẹ, ó jẹ́ n jóúnjẹ ọ̀tá mi. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ó jẹ́ káyé ó fi mí ṣe pàṣán, ó jẹ́ n jóúnjẹ ọ̀tá, ó jẹ́ kí n jẹ́ alárùkiri, ó jẹ́ kó máa gbé mi rà kiri, ó jẹ́ gbọ́kọ mi rà kiri, ó jẹ́ kó gbé àwọn ọmọ mi rà kiri, ó jẹ́ kó gun ayé ó borí mi. Ìwọ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Jésù Olùgbàlà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláàánú mi, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Jésù, ó máa ṣe é. Olúwo, ó máa ṣe é. Olúwo, ó máa ṣe é. Jésù Olúwa wa. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ sọ fún Ọlọ́run pé, Olúwa, mo dúpẹ́ nípasẹ̀ àjíǹde àti ìyèwọ Ọlọ́run, torí àkókò àjíǹde rẹ̀, mo dúpẹ́ pé o ò jẹ́ kí n ti di ẹni tí wọ́n ń rì mọ́lẹ̀. Àwọn èèyàn ti kú, àwọn èèyàn máa kú, àwọn èèyàn tún máa kú. Ẹni tó bá ti kú kò lórí ọ̀fẹ́ àti rí anything. Olúwa, mo dúpẹ́ pé ò jẹ́ kí n wà nínú àwọn tó ti wà tó dèrò ilẹ̀. Tó bá dó sí Maricas níbẹ̀ yẹn, ọ̀nà tó gba Maricas, ìkan gbà láti Ṣófúndé, ìkan gbà ní kọ́nà Mọ́ríkàsì níbi along that road yẹn. Ó lè gba oníwáyà inú kọ́nà, àwọn inú kọ́nà kọ́nà yẹn, wàá fi bẹ̀ gbà. Tó bá gba gbogbo bẹ̀ yẹn, wàá gba ọ̀nà ẹ̀yìn jáde. Ọ̀nà mẹ́ta yẹn ló gba Mọ́ríkàsì yẹn. Even kan tó bá tún gba ọ̀nà Agbọ́tikúyọ̀ wáyé, tó gba bẹ̀, tó gbà ní Olúwapọ̀, tó gba kọ́nà kọ́nà tó máa fi jáde sí bẹ̀rẹ̀ grand yẹn, tó bá gbogbo ọ̀nà mẹ́rẹ̀ bọ́nà yẹn, bí mo ṣe kà tó, gbogbo ọ̀nà yẹn ló ti gba òkú lẹ́nu. Àwọn èèyàn ń kú, wọ́n ń sin àwọn èèyàn. Wàá sọ fún Ọlọ́run pé, Olúwa, mo dúpẹ́ pé ò jẹ́ kí n dẹ́ni ilẹ̀, ò jẹ́ kí n dòkú lẹ́ni, ò jẹ́ kí ọmọ tí mo bí dòkú, àwọn ọmọ ọmọ mi àti ẹbí mi, ọkọ mi, ò jẹ́ kí àwọn ìyàwó mi. Wá fi ìyàwó ẹ̀ tí tó bá jọkùnrin wà ní, Olúwa, mo dúpẹ́ pé ò jẹ́ kí n di òkú nípasẹ̀ àjíǹde àti ìyèwọ Ọlọ́run. Lókìní yẹn fi sílẹ̀ sílẹ̀. Nípasẹ̀ àjíǹde àti ìwọ Ọlọ́run, ò jẹ́ n dòkú lẹ́ni. Jésù, ó ṣe. Olúwo ṣe. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Olúwo ṣeun, Olúwo ṣeun. Nípasẹ̀ àjíǹde àti ìyè rẹ, o ò jẹ́ kí n dòkú tọmọtọkọ, o ò jẹ́ káwọn ọmọ ọmọ mi ó dòkú, o ò jẹ́ kí ìyá mi ó dòkú, àwọn àbúrò mi àti àwọn ọmọ wọn ò dòkú, o ò jẹ́ kẹ́bí mi ó dòkú, o ò jẹ́ kó ṣiṣẹ́ kó dòkú mọ́ mi lọ́wọ́. Jésù ò ṣe, ẹ̀mí mo ṣe, Olúwo ṣe, Olúwo ṣe, Olúwo ṣe. Jésù Olúwa wa. Ẹ kọrin, aláàánú mi, aláàánú mi o, aláàánú mi, aláàánú mi o, kí ni màá fi sọ fún ọ o, aláàánú mi, kí ni màá fi sọ fún ọ o, Jésù aláàánú. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, mo dúpẹ́ pé mo wà, ìdílé mi wà ní àwọn tó rí àánú ẹ̀ gbà. Bí ogun ṣe le tó káàkiri gbogbo àgbáyé, ó jẹ́ kógun ó kọlù mí tọmọtọkọ tẹbítẹbí. Bí ogun ṣe le tó, bí wàhálà ṣe le tó, ní gbogbo àwọn èèyàn tó ní èèyàn nílùú òyìnbó ń sìn, especially America, wọ́n á máa béèrè kí ni báwọn condition yín, báwo ni àyà àwọn èèyàn kó sókè. Olúwa, mo dúpẹ́ pé o ò jẹ́ kí ìdílé mi wà nínú àwọn tó kó àyà sókè, o ò jẹ́ kí n máa ronú káàkiri, o ò jẹ́ kí. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan. Wà ní Olúwa, even tó bá wà láàrin àwọn tí ọkọ̀ ẹ̀ ò balẹ̀ nínú ìlú yẹn, I just want you to have this faith Just have it pé Olúwa ti fi ẹ́ lọ́kàn balẹ̀ with confidence. Àwọn èèyàn ò lè jáde tó bá ní kan lá ní àwọn ò lè lọ party o. Mo rí èèyàn kan tó níbo lòun lọ, òun ò ń jáde nílé òun, kíní kan, àwọn kan máa gbóúnjẹ wá fún òun ni, àwọn ọ̀rẹ́ òun máa bóun ro. Mo á ní, "Ah, ṣé ó le tó yẹn ni?" Wá sọ fún Olúwa lẹ́ẹ̀kan pé Olúwa, Olúwa, orúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa, mo dúpẹ́ pé gbogbo ibikíbi tí àwọn ìdílé mi gbé wà, ó sí nínú àwọn tó ń sá hílà hílo káàkiri ìlú. Ọlọ́run tó fi àyè gbà mí kiri káàkiri, Olúwa ó ṣé o, Jésù ó ṣé o, Jésù ó ṣé o, aláàánú mi ó ṣé o, olùfẹ́ mi ó ṣé o, olùtọ́jú mi ó ṣé o. Ah, I was talking with somebody nínú iṣẹ́ mọ̀ nínú church wa, èèyàn kan ṣe thanksgiving, akàn wá ń sọ̀rọ̀, akàn ń ṣe, ẹni yẹn kàn ní, ah, ó ga, Olúwa ti ṣeun, even ọmọ wọn kìíní kan náà ti ní citizen. Ah, mo lọ́mọ ti ní kan ní Olúwa ti ṣeun, èmi náà, ah, àbákan sọ síta ni. Ńgbà tí mo ṣí family group kìíní mi síta, torí ó ní, ah, orí passport, orí Canadian pálí lọ́kàn rí ni nínú kan passport mi lẹ ti ẹ̀dẹ̀ rí tá à ń kíra wá bẹ́ẹ̀, congratulation, bó ṣe ń rí nìyẹn. Olúwa, mo dúpẹ́ pé o ò jẹ́ kí ayé mi ó rí bí Sátánì ṣe fẹ́ ó rí. Gbogbo òlú káàkiri, o mà fi mí lọ́kàn balẹ̀, o ò dojú àdúrà tì mí, o ò jẹ́ ìsìn ọ́ lásán. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ti fi lọ́kàn balẹ̀ yẹn, gba àdúrà yẹn, torí pé kí ni àwọn èèyàn kan máa wò ẹ́ ni pé bíi gbogbo ohun tó ní tó dáadáa yẹn bíi kó bàjẹ́, ìwọ wá ń rìn, ó ń yan níwájú ọ̀tá. Sọ fún Olúwa pé Olúwa, mo dúpẹ́ pé o fi mí lọ́kàn balẹ̀, o ò jẹ́ káyé mi orí bí Sátánì ṣe fẹ́ orí. Ọlọ́run ayé mi, Ọlọ́run ìfẹ́ mi, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, Jésù tí mo gbọ́kànlé, o ò jẹ́ kójú ó tì mí tọmọtọkọ. Yá àdúrà ní orúkọ Jésù. Ẹ ní mímọ́, Olúwo ṣeun, o ò jẹ́ kójú ó tì mí, o ò jẹ́ kójú ó tì ìdílé mi. Ìwọ Ọlọ́run jẹ́rìí ara ẹ, o ò jẹ́ kójú ó tì mí. Ìwọ Ọlọ́run jẹ́rìí ara ẹ, o ò jẹ́ kí mọ̀tá ó ṣẹ gbogbo ọ̀nà tí Sátánì ń gbà. Ìwọ Ọlọ́run di, ìwọ Ọlọ́run di. Jésù ó ṣé, Jésù ó ṣé, Jésù ó ṣeun, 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 Jésù Olúwa wa. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan, wá sọ fún Ọlọ́run pé Olúwa, dáríjì mi. Níbo ni mo ti bá ṣẹ̀wọ̀ Ọlọ́run tí mi ò ní rí àánú gbà? Olúwa, dáríjì mi. Níbo ni mo ti bá ṣẹ̀wọ̀ Ọlọ́run? Níbo ni àwọn ọmọ mi ti bá ṣẹ̀wọ̀ Ọlọ́run? Níbo lọ́kọ mi ti ṣẹ̀? Níbo nìdílé mi ti ṣẹ̀? Ẹlòmíì, ogun ìdílé ni, ogun ìran, èpè á máa ràn ní. Kò sí bí èèyàn ṣe lè máa yé ẹ manage tó manage ayé ẹ tó wí pé no, o fẹ́ ṣe ogun yẹn, èpè ìran ni, ó máa ń ràn ni. A máa bó ṣe kúrò lórí ìyá kan, á kúrò lórí ìyá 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 yẹn, á bọ́ sórí ìyá. Tó bá kúrò lórí ìyá, á kúrò lórí ìyá, á bọ́ sórí ọmọ míì. Lẹ́yìn tó bá bọ́ sórí ọmọ, ọmọ tí yẹn náà bí, èpè á tún máa jà. Generational problem, generational causes. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, ta ló ṣẹ̀ nínú ìdílé mi? Ta lẹ́lẹ́ṣẹ̀ yẹn tó ṣẹ̀, èyí tó lè máa fi ogun ran ogun mọ́ inú ayé mi, tí ó lè máa pe ogun mọ́ ayé àwọn ọmọ tí mo bí tó wà ní àwòrán yìí? Ta lẹni tó ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ní ìran mi kẹrin ti ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni ìran kẹta ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni ìyá mi ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo lèmi gangan ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo làwọn ọmọ mi ṣẹ̀ lórí ilẹ̀ alààyè àti ọkọ àti ẹbí mi? Gbogbo ògún àbí èpè tó lè jáde nínú ìran mi, ẹ̀ṣẹ̀ wo la lè ṣẹ̀ èyí tó lè kó bá gbogbo àwa tá a wà ní àwòrán yìí? Ẹ̀jẹ̀ Jésù bá wa parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, gbogbo àwa tá a wà ní àwòrán ìdánwò ẹ, ẹ̀ṣẹ̀ wo la lè ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ ìdílé, ẹ̀ṣẹ̀ ìdílé ìyá àbí ti ìdílé bàbá, èpè ìran, gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo ohunkóhun ní ibikíbi èyí tí Sátánì lè máa sọ Èyí tó lè dógún mọ́ wa lọ́wọ́, èyí tí ò ní jẹ́ kádúrà wa ó gbà, ní orúkọ Jésù Olùgbàlà, ẹ̀jẹ̀ Jésù bá wa parẹ́ o. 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 Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Jésù Olúwa wa. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa, àní ẹ̀ṣẹ̀ ìdílé wo, ẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ òdì láti ara àwọn tí mo mọ̀ rí àti àwọn tí mi ò mọ̀ rí, àní ta lórí àwòrán mi? Àwọn àwòrán yìí, àwọn èèyàn fi ń ṣiṣẹ́ ibi gan. There are some people, they will just pick your picture, they will pick your children picture, they will pick your husband or the wife picture, they will just pick. Wọ́n á dẹ̀ máa lọ ṣiṣẹ́ burúkú lé lórí. Ah, ní ayé kan tá a wà yìí, wàá sọ fún Olúwa pé Olúwa, ibi ta, níbo ni àwòrán àwọn ọmọ mi gbé wà? Níbo ni àwòrán mi gbé wà? Níbo ni àwòrán ìdílé mi gbé wà? Níbo ni àwòrán àwọn tó ń bá mi ṣiṣẹ́ gbé wà? Gbogbo ẹnikẹ́ni, ibikíbi, gbogbo pẹpẹ òkùnkùn tí àwòrán wa gbé wà ní ọ̀sán gangan yìí, Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tó dá àwọn babaláwo ayé, tó dá àwọn oníṣègùn, Olúwa o, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Gbogbo ibi tí àwòrán yẹn gbé wà, Olúwa, dá ẹ̀jẹ̀ rẹ lé lórí. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, gbogbo ibikíbi tí àwòrán ìdílé mi gbé wà, mo pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, Olúwa o, ẹ̀jẹ̀ Jésù lọ gbogbo iṣẹ́ ibi tó bá ń ṣe ń bẹ̀, ẹ̀jẹ̀ Jésù ó yá lọ dà lé lórí. Ẹ̀jẹ̀ Jésù lọ porú ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù lọ porú ẹ̀. Ibi tí àwòrán ọkọ mi gbé wà, ibi tí àwòrán mi gbé wà, ibi tí àwòrán àwọn ọmọ mi gbé wà, ibi tí àwòrán ẹbí mi gbé wà, ibi tí àwọn òṣìṣẹ́ mi gbé wà, ní orúkọ Jésù Olùgbàlà, ẹ̀jẹ̀ Jésù ó yá porú ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ó yá porú ẹ̀. Gbogbo ibi tó ti ṣiṣẹ́ ibi lé mi lórí, ibi tó ti ṣiṣẹ́ ibi láwọn ọmọ mi lórí, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ọlọ́run ọ̀sán gọ́gọ́ o, ó yá, mo pè ọ́ ní wákàtí yìí. Ó yá, gbogbo ibikíbi tí wọ́n ń ṣiṣẹ́ ibi lé mi lórí, Olúwa, lọ neutralize ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù neutralize ẹ̀. Olúwa neutralize. Jésù Olúwa wa. Wàá forúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa o, gbogbo ibikíbi babaláwo ayé, oníṣègùn ayé, if you don't know, àwọn aláwo ayé wà, oníṣègùn ayé wà, they are so confident in what they are doing. Nígbà tó bá pa ẹ́ tán, tó pa ẹ́ lọ́mọ, tó pa ọkọ ẹ, tó ṣe oríṣiríṣi fún ẹ, at the end of the day they wọ́n máa lọ gba agbá, wọ́n máa lọ gba rank ni. I saw a man here, máa yẹn kàn ṣubú ní. Yes, it might be bóyá health challenges. Yes, health challenges lè wà, but most of you, ṣé ẹ mọ̀ ẹ́ pé àwọn èèyàn ń fi ara gba ọfà? Ọfà ayé wà. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fi ara gba ọfà ayé. Ọfà ayé ò ní bà yín níbi tẹ́ ẹ rò. Kò síbi tí Sátánì ò ti ń dá tán, ti ń dọ́gbọ́n wọn. Ó lè wà láàrin ìdílé, ó lè jẹ́ ọmọ ìyá ẹ̀ gan, ó lè jẹ́ bí ẹ ẹlòmíì. Ìgbà tó bá ń ṣe ìnáwó yẹn ló máa wà nínú spirit gan. Àwọn tó mọ family mímọ́ mi, kò sí nǹkan tí mò ń ṣe yọ ẹ lè rí oúnjẹ lẹ́nu mi. Ó dìgbà tílẹ̀ bá shoot everybody lọ́ọ́lé wọn tí màá wá máa pe ọ̀nà ẹ̀yin àwọn tó ń gbọ̀nà Èkó, ẹ jọ, ẹ ti bá mi dọ́nà Èkó. Màá tún ìgbà míì màá tún gbé bike tó ọ̀nà ṣe mi bá bọ́ sọ́nà Ajílété side, màá ní ẹ bá mi gbé bike, ẹ bá mi rìn dé gbogbo bẹ̀ yẹn, ẹ jọ, ẹ kàn bá mi dé gbogbo Ṣàngó. Ṣé màá máa pa àwọn tó mo rí pa lè pè, ọkọ mi máa máa pè wọ́n, àfà ṣe ti délé, ṣe ti délé, ṣe ti délé. That is ó ṣe àṣeyọrí. Let me tell you, àwọn èèyàn ò fẹ́ kó ṣe àṣeyọrí lórí ohunkóhun. They will just stand. Wàá rí ọmọ ìyá ẹ, ẹni tó jẹ́ ọ̀rẹ́ ẹ, àwọn tó ò expect, we just see them. O ò ní mọ nǹkan tó ṣe. Ẹlòmíì lè ní kí ni ṣe kò sówó lọ́wọ́ ẹ̀, rádúró owó tó ná, ẹ wo owó tó ná, ó lóun ṣe bẹ́ẹ̀ di ẹrẹ èrè tó pèjọ, ẹrẹ owó tó ná, ẹni kìíní kan tó ń ṣe. It is not. Wọ́n máa gbàgbé pé ẹlòmíì tó ń ṣènáwó, àwọn èèyàn ń dìde láti ràn lọ́wọ́. Ẹlòmíì lé ní àmà gbé, èmi máa ti gbé jollof rice o, ṣe ti ráwọn aláta díndín, ṣe ti ráwọn onígbín, ṣe ti rí kíní. Bó o bá ṣe lọ́rẹ̀ẹ́ sí, bó o bá ṣe léèyàn sí, people will stand and support you láti má jẹ́ kó dúró tì ẹ́. But some people that are closer to you, Wọ́n máa wò pé kí ni ẹ rí ẹ kíní kan. Iṣẹ́ ibi ni most of them wá ṣe inú ilé ẹ̀, ò ní mọ̀. Wá sọ fún Olúwa pé, Olúwa, ní gbogbo bo ni àwòrán mi gbé wá, àwòrán àwọn ọmọ mi, níbo ni a ti tọ́jú àwòrán ọkọ mi láti ṣe mí níbi, láti ṣe mí lọ́ṣẹ́,